Òṣèrébìnrin ilẹ̀ wa ní Ọpẹ́yẹmí Ayéọlá ti pe gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ jáde lẹ́yọ kọ̀ọ̀kan o. Kódà ṣe ni ó tún fi tìbínú tìbínú dárúkọ wọn báyìí, tí fọ́nrán náà sì ti gba orí ayélujára kan tí àwọn èèyàn ti ń gbé pò yẹnu. Kí wàá lohun tó ṣẹlẹ̀ gan? Ẹ farabalẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìdí tí Ọpẹ́yẹmí Ayéọlá fi pe gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ̀yin náà ti gbọ́ ìkéde ńlá eléyìí tí bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate fi léde síta lórí ayélujára ní kòpẹ́kòpẹ́ yìí o, tí wọ́n sì ní kí àwọn olólùfẹ́ àwọn nílùú yìí àti lókè òkun lọ gbáradì pé ṣe ni wọn yóò jẹ àǹfààní rẹ̀? Kí wàá lohun tó ṣẹlẹ̀ gan àti ìdí tí bàmí Wàsíù Àyìndé fi fìkéde bọ́ síta fún wọn? Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa táwa yìí sì tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́sì fi ohun tí ẹ bá rí sí abala rí wí sí ìyẹn comment section. Ẹ máa bá wa ká lọ. Bá mi K1 The Ultimate Wàsíù Àyìndé òun lárí tí fọ́nrán wọn kan ti bọ́ sórí ayélujára látànà òde yìí o, tí ó sì ti ń já rìnrìn káàkiri lórí ayélujára, eléyìí tí àwọn olólùfẹ́ wọn lọ́tùn lósì náà ń fò fáyọ̀, tínú wọn sì ń dùn pẹ̀lú ohun eléyìí tí bàbá wa K1 The Ultimate fẹ́ ṣe o. Kí sì ni ohun tó ṣẹlẹ̀ gan-an tínú àwọn olólùfẹ́ wọn lókè àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi ń dùn ó, tí wọ́n sì ń fò fáyọ̀? Ṣebí lánàá òde yìí òun ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n gba Premier League champion, tó sì jẹ́ wípé àwọn olólùfẹ́ Arsenal ń fò fáyọ̀, tínú wọn sì ń dùn wípé láti 20 ọdún ó lé 2 sẹ́yìn ni àwọn ti gba ife kẹ́yìn o, tí Ọlọ́run sì gbà fún wọn tí wọ́n rí ife náà gbà lọ́dún yìí. Ṣe ni bàbá wa K1 The Ultimate náà wá bọ́ ta gbàgbà gbangba wálé o, tí wọ́n sì kéde fún gbogbo àwọn olólùfẹ́ wọn lókè òkun àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal làwọn náà, wípé ó tipẹ́tipẹ́ báyìí òun làwọn náà sì ti ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, tí àwọn sì ti ń retí wípé ọjọ́ kan ọjọ́ kan tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí yóò sì gba ife. Ṣùgbọ́n tí Ọlọ́run sì gbọ́ àdúrà àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n gba ife lọ́dún yìí. Ṣe ni àwa rí fọ́nrán ibi tí bàbá wa K1 The Ultimate ti wà nù stúdíò. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sì rí òun ni bàbá wa K1 The Ultimate ti ń ṣètò àwọn orin aládùn, ìyẹn ábọ̀mù eléyìí tí wọ́n fẹ́ gbé jáde, tí wọ́n ti ń kéde rẹ̀ wípé káwọn olólùfẹ́ wọn lọ máa múra sílẹ̀. Ó ṣe ni àwọn múra láti gbé ábọ̀mù ńlá kan jáde. Gbọ́n níbi tí inú bàbá wa K1 The Ultimate dùn dé pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal eléyìí tí ó gba ife lánàá, wọ́n ní ṣe ni àwọn ṣetán láti fi orin kan sílẹ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal o. Àwọn dìídì dá orin kan kọ táwọn ò yà sọ́tọ̀ báyìí táwọn ò kọ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, tí òun náà yóò sì bá ara orin tí àwọn fẹ́ gbé jáde, ìyẹn ábọ̀mù tí ń bọ̀ láìpẹ́. Wọ́n ní kí àwọn olólùfẹ́ àwọn ní Nàìjíríà àti lókè òkun tí ó jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal báwọn náà ṣe jẹ́, wọ́n ní kí wọ́n gbáradì o, kí wọ́n sì múra sílẹ̀ wípé àwọn ti wà nínú stúdíò báyìí táwọn sì ti ń ṣètò orin aládùn eléyìí tí yóò dá wà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal nìkan o. Wọ́n ní ẹ wò ó, ṣe ni a ó jó táwọn sì fòfáyọ́ nígbà táwọn náà bá gbé orin náà jáde. Ṣe nínú àwọn olólùfẹ́ wọn wá ti ń dùn bí wọ́n ṣe ti rí fọ́nrán náà tí ó ń káàkiri lórí ayélujára pé lótìtọ́ ni bàbá wa ti wà nínú stúdíò. Kódà ṣe ni a tún rí tí wọ́n gbé orin táwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal gan máa ń kọ lárí tí wọ́n ń po papọ̀ mọ́tọ̀dọ̀ tiwọn ò, tí wọ́n sì ń gbáradì láti gbé orin náà jáde. Ní tòótọ́ ní tòótọ́, ṣe ni àwọn olólùfẹ́ wọn ti ń sọ oríṣiríṣi tí wọ́n ní àá ṣe pé bàbá wa náà fẹ́ràn láti máa wo bọ́ọ̀lù. Ẹnìkan tiẹ̀ ní wípé àá, èmi ò tiẹ̀ mọ̀ wípé bàbá wa gan àwọn náà ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ Arsenal o. Ọmọkùnrin kan léyìí tí ó porúkọ rẹ̀ ní Rakimu náà ní a bàbá wa, èyí tẹ́ fẹ́ ṣe yìí ó dáa dùn, ó sì múnú àwọn dùn gidigidi. Kódà àwọn ò tiẹ̀ lérò rẹ̀ wípé ẹ lè ṣe orin ọ̀tọ̀ jáde fún ẹgbẹ́ Arsenal. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin kan náà tí ó ń jẹ́ Adébísí náà wípé bàbá wa, tẹ́ ẹ bá ń kọ nínú orin, ẹ jọ̀wọ́ ẹ má sì gbàgbé láti kọ orin fún àwọn ọlọ́tẹ̀ náà o. Gbogbo àwọn tí ò fẹ́ ká gbafẹ́ pátápátá tí wọ́n ń sọ̀tẹ̀ wa, ẹ kọrin bú àwọn náà kára wọn lè balẹ̀, nítorí wípé táwọn bá tún fi lè bẹ̀rẹ̀ bọ́ọ̀lù mìíràn ní season míì, àwọn lè máa kọrin ọ̀tẹ̀ náà fi bú wọn wípé kí wọ́n lọ wábì kan jókòó sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ibi gbogbo báyìí òun làwọn ọlọ́tẹ̀ náà máa ń tẹ̀lé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal káàkiri o. Bí bàbá wa sì ti bọ́ síta tí wọ́n sì kéde wípé ṣe ni àwọn yóò fi orin ẹgbẹ́ abásọ̀lù Arsenal kún orin eléyìí tí àwọn fẹ́ kọ síta, ṣe ni àwọn ọlọ́tẹ̀ ti ní rárá.
Rárá o, bàbá yìí tẹ́ fẹ́ ṣe yìí ò dá o, ẹ fẹ́ fi dá wàhálà sílẹ̀ ní o, ẹ jẹ́ kí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal mọ́ ọkọrin bú àwọn. Rárá o, wípé kí bàbá òun má ṣe bẹ́ẹ̀. Kódà ṣe ni wọ́n ní bàbá tó bá yá jẹ́ wípé ẹ kọrin fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, a jẹ́ wípé tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tóun náà ń support, tóun ṣàtìlẹ́yìn fún, tó bá ti gbàfi, a jẹ́ wípé ẹ kọrin fún àwọn náà o. Èyí náà la sì rí tí ó ń jà ìrìn lórí ayélujára látàrí bí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal bí wọ́n ṣe ń yayọ̀ ife eléyìí tí wọ́n gbà lọ́wọ́, tí bàbá wa K1 The Ultimate Wàsíù Àyìndé sì ṣetán láti kọ orin kan sọ́tọ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal eléyìí tí wọ́n fi yayọ̀ ife eléyìí tí wọ́n gbà, tí àwọn online lọ náà sì ti jọ ń bára wọn jà, tí wọ́n sì ń bára wọn fà á, bí àwọn kan ṣe ṣàtìlẹ́yìn fún bàbá wípé lótìtọ́ lótìtọ́ ló yẹ kí bàbá ó kọrin fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal o. Wọn lárí àwọn tí ó takò, tí wọ́n sì ní a èyí ò dáa dùn o, ṣe ni wọ́n mọ̀ fà wọ́n sí yẹ̀yẹ́ tí àwọn ò sì nílé lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ohun tẹ́yìn náà bá sì di sí ẹ̀fíṣẹ́ abala rí wí sí ìyẹn comment section. Òṣèrébìnrin lẹ́wà tí ó pupa dáadáa ní Ọpẹ́yẹmí Ayéọ̀lá, òun náà la rí tí ó ti pe gbogbo àwọn òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ lágbo òṣèré jáde o, tí ó sì ní pé kí gbogbo wọn kí wọ́n tají o, kí wọ́n sì má ṣe sùn. Ó ní kí wọ́n má ṣàsùnpìnyẹ o, kí wọ́n fi ipò àti agbára eléyìí tí wọ́n ní kí wọ́n fi dá sí gbogbo ohun eléyìí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa o, kí wọ́n má ṣe máa wòran lásán, ṣùgbọ́n kí wọ́n gbé ìgbésẹ̀ eléyìí tí ó lè ran orílẹ̀‐èdè wa lọ́wọ́, tí àwọn ohun tí ń ṣẹlẹ̀ yóò sì fi dé àwọn ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé, tí wọ́n fi lè bá gbé ìgbésẹ̀ eléyìí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tó fi jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà á wà ní abẹ́ ààbò eléyìí tí ó dájú. Ṣe bí fọ́nrán ibi tí àwọn agbénipa ti ń dú ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé, ìyẹn nílùú Ògbómọ̀ṣọ́, tó ti ń dú wọn lọ́rùn, eléyìí tí wọ́n sì gbé sórí ayélujára tí ó tàn káàkiri, òun náà ní fọ́nrán náà dé ọ̀dọ̀ òṣèrébìnrin lẹ́wà Ọpẹ́yẹmí Ayéọ̀lá o, tí ó sì rí fọ́nrán náà tí ó káàánú, tí ọkàn rẹ̀ sì gbọgbẹ́ gidigidi pẹ̀lú àwọn aláìṣẹ̀ eléyìí tí àwọn jàǹdùkú yìí tí wọ́n ń fìyà jẹ, tí wọ́n sì ń fẹ̀mí wọn ṣòfò dànùdànù, ló mú kí ó ṣe fọ́nrán bọ́ síta láàárọ̀ yìí, tí ó sì pe gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ eléyìí tí ó jẹ́ wípé wọ́n súnmọ́ àwọn tí ó wà lókè o, àwọn tí ó jẹ́ olóṣèlú tàbí tí wọ́n wà ní ipò, láti fi lè jẹ́ kí ọ̀rọ̀ náà kó dé ọ̀dọ̀ wọn, tí wọ́n sì gbé ìgbésẹ̀ eléyìí tí ó tọ́ àti èyí tí ó dájú. Ṣe ni ó sì pe àwọn wọ̀nyí jáde bọ́ síta o. Ṣe ni ó pe bàbá wa Olúbàdàn of Ìbàdàn land o, Ọọ̀ni of Ifẹ̀, kódà ṣe ló tún pe àwọn tí wọ́n jọ wà lágbo òṣèré, ìyẹn bíi Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abrahamu, Ẹniọlá Badmus àti Lẹ́gẹ́ Miami. Gẹ́gẹ́ bí àìsàn ṣe mọ̀ wípé Lẹ́gẹ́ Miami báyìí ṣe lé òun tiẹ̀ súnmọ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè wa pẹ́kípẹ́kí, ìyẹn Ṣèyí Tinubu, tó sì jẹ́ wípé ọ̀rẹ́ wọléwọ̀de báyìí òun làwọn méjèèjì sì jọ ń ṣe o. Ó pe àwọn mìíràn náà, kódà ṣe ló pe ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, bọ́ síta, tó sì ní wípé kí gbogbo wọn mọ̀ sí ṣàsòpinya o, kí wọ́n ó gbégbèsè eléyìí tí ó tọ́ àti èyí tí ó yẹ lórí àwọn ará ìlú orílẹ̀-èdè wa Nàìjíríà o, kó tó di wípé wọ́n máa pa gbogbo alẹ́ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ló pe gbogbo àwọn tí ó ní agbára láti fi lè fi ipò tí wọ́n wà tàbí ohun kan eléyìí tí wọ́n ń ṣe, ìyẹn lórí ayélujára, tí wọ́n fi lè polongo títí tí ọ̀rọ̀ yóò fi dé ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa tàbí àwọn ẹlẹ́ṣọ́ ààbò, tí wọ́n sì gbé ìgbésẹ̀ tí ó tọ́ àti èyí tí ó yẹ lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní kí gbogbo àwọn tí ó jẹ́ gbajúgbajà tí wọ́n ní ohun kan eléyìí tí wọ́n fi lè sọ̀rọ̀ síta, tí ó sì jẹ́ pé wọn yóò tàn káàkiri, ó ní kí wọ́n má ṣe ṣàsùnpìyẹ, kí wọ́n sì má ṣe wòran, kí wọ́n má ṣe hùwà kò kàn mí, nítorí wípé a ò mẹ́ni tí ó kàn tó bá dọ̀la o. Ó ní kí wọ́n gbégbèsè kó tó di pé yóò jù, kó tó di pé yóò máa kan àwọn ará ilé wa tàbí tí yóò máa kan mọ̀lẹ́bí wa, kí wọ́n gbégbèsè, kí wọ́n tètè ká sọ̀rọ̀ lóhùn kan, ká sì jọ sowọ́pọ̀ kí ìlú wa Nàìjíríà kó lè bá a dára o. Èyí náà sì ni ohun tí Ọpẹ́yẹmí Ayéọ̀lá pé àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ sílẹ̀ ọ̀kọ̀ọ̀kan o, tí ó sì ṣàlàyé fún wọn wípé kí gbogbo wọn kí wọ́n dákun, kí wọ́n fi ohùn tí wọ́n ní, ipò tí wọ́n wà, kí wọ́n fi sọ̀rọ̀ bọ́ síta, kí ọ̀rọ̀ eléyìí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí ó lè bá tàn káàkiri dọ́dọ̀ àwọn tí ó ràn wá lọ́wọ́, tí ó sì gbé ìgbésẹ̀ tí ààbò tí ó péye tí ó dájú yóò fi wà lórílẹ̀‐èdè wa o. Òun náà la sì rí tí ó ń já ìrìn káàkiri lórí ayélujára tí a ní ká mọ́ sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà. Òun tẹ́yìn náà bá sì rí sí ẹ̀fíìsì abala rí wí sí. À sì ń gbàládùra fún gbogbo àwọn olólùfẹ́ wa léyìí tí ó ń gbọ́ wa nílé lóko wípé ààbò tó dájú yóò wà lórí ayé wa o, a sì ní kúkú òjijì ìkankanú wa báyìí, àní gbúròó bí sí ẹnì kọ̀ọ̀kan wa. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.